Ọ̀kan pàtàkì lára àwọn ọ̀gá ẹgbẹ́ onímọ́tò National Union of Road Transport Workers, NURTW, ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó, ìyún Alhaji Abdulganiu Oyedepo, ẹni tí ó gbayé mọ̀ sí Koko Zaria tàbí Koko Zagaza tàbí American Boy, ó mà ti tú àṣírí. Ó ti tú àṣírí ńlá lórí ìjà tó ṣẹlẹ̀ láàrin gbajúgbajà olórin fújì ní Alhaji Abdulwasi Alabi Ọ̀dẹ́tọ́lá, ẹni tí ó gbayé mọ̀ sí Pasuma Wonder, àti gbajúgbajà olórin fújì ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Alhaji Táyé Àkàndé Adébísí, ẹni tí ó gbayé mọ̀ sí Taye Currency, tí Koko Zaria tó sì jẹ́ kó di mọ̀ pé ọ̀gá àti bàbá ní Alhaji Pasuma ló jẹ́ sí Taye Currency ní ọjọ́kọjọ́. Ẹ rántí pé lọ́dún tó kọjá ní Taye Currency ló padà lọ dọ̀bálẹ̀ tó lọ bẹ̀ Pasuma ní ìlú Mecca lórílẹ̀‐èdè Saudi Arabia, níbi tí wọ́n ti lọ ṣe hajj kékeré tí àwọn mùsùlùmí máa ń pè ní umra. Ẹ sì rántí pé síwájú àsìkò náà ní èdè àìyedè ló ṣẹlẹ̀ láàrin Taye Currency àti Pasuma. Taye Currency sì jẹ́ kó di mọ̀ pé kí ẹnikẹ́ni kó má ṣe pọ̀ ní ọmọ Pasuma mọ́, nítorí pé kò tó òun bí lọ́mọ, àti pé ọ̀gá lásán ló jẹ́ fóun. Ó sì tó jẹ́ kó di mọ̀ pé bẹ́nikẹ́ni bá sọ fóun pé nítorí pé òun kọrin bíi Pasuma nínú ṣe jẹ́ ọmọ ẹ̀, oníṣẹ́bí Pasuma náà òun náà ṣe àwòkọ́ṣe Alhaji Abass Akande, ẹni tí ó gba ìmọ̀ sí Òbésèré. Ó ní òun náà ó ṣe àwòkọ́ṣe, ó sì kọrin bíi Òbésèré. Ọ̀rọ̀ yìí ló di ariwo táwọn olólùfẹ́ Pasuma tí wọn ò faramọ́ rárá rárá, tó sì jẹ́ pé wọ́n bá Taye Currency, wọ́n bá fa wàhálà débi pé èpè àtọ̀rọ̀ burúkú ni wọ́n ń sọ sí ní orí ẹ̀rọ ayélujára. Ṣá o, lẹ́yìn ìgbà tí Taye Currency tó ti lọ bẹ̀bẹ̀ ní orílẹ̀-èdè Mecca lọ́dọ̀ Pasuma, níṣe ni ọ̀rọ̀ náà kò má tíì tán láàrin àwọn olólùfẹ́ wọn, tó sì jẹ́ pé àwọn olólùfẹ́ Taye Currency àti olólùfẹ́ Pasuma níṣe ni wọ́n sì máa ń ju òkú ọ̀rọ̀ ni wọ́n ń ju ránṣẹ́ síra wọn. Ṣá o, ọ̀kan lára àwọn olólùfẹ́ Taye Currency tó ti kúrò lẹ́yìn ẹ̀ tó sá lọ ẹ̀yìn Pasuma lásìkò yìí, ìyẹn Ali Azaga, ni ló máa ṣàbẹ̀wò sí Koko Zaria ní ilé ẹ̀ ní ìpínlẹ̀ Èkó, níbi tí ó ti lọ jẹ́ kí gbogbo ayé mọ̀ pé òun ti wà lẹ́yìn Pasuma, òun ti kúrò lẹ́yìn Taye Currency. Nígbà tí Koko Zaria tó ń bá Ali Azaga tó ń bá a sọ̀rọ̀ ní lọ jẹ́ kó di mọ̀ pé ọ̀gá ní Pasuma ló jẹ́ fún Taye Currency. Ó ní Taye Pasuma ló jẹ́ kí Currency ló jẹ́ kó lógo, òun ló fi mọ̀nà. Kódà ó lóun náà lọ́wọ́ ẹ̀ sókè fún àwọn pé Táyé Paso rèé tí ó gba àwọn fi tẹ́wọ́ gbà á, tó sì ní òun ló tanná ògo Currency, àti wípé ọmọ ìní Taye Currency jẹ́ sí lọ́jọ́kọjọ́. Bákan náà ni Koko Zaria tó wá tú àṣírí, ó ní àwọn táwọn wò yìí náà táwọn náà ti di gbajúmọ̀, ó ní Pasuma ló jẹ́ káyé mọ̀ wọn, àti pé Pasuma kò kéré nínú ayé rárá àti rárá.